Ah, gbogbo ọmọ Yorùbá, a kú ojúmọ́, a kú iṣẹ́ ìlú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi súnmọ́ bí ẹ̀yin ìyá àti bàbá wa, kí ẹ wá bá mi gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ bá mi pe bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Ẹ bá mi pe bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá, Ọba Ẹnìtàn Ògúnwùsì, Ọ̀rìnkílẹ̀ mìtìtì. Ẹ bá mi pe bàbá súnmọ́ bí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, kẹ bá mi pe bàbá wa Aláké, kẹ bá wa pe bàbá wa Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú, ẹ bá wa pe bàbá wa Olówu of Òwu, ẹ bá wa pe bàbá wa Déjì of Àkúrẹ́, ẹ bá wa pe bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ bá wa pe gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ bá wa pe gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, nítorí wípé àwọn awuyewuye kan lọ tá à ń gbọ́ báyìí nísìnyí, tá à ń gbọ́ tí àwa ọmọ Yorùbá a ò sì ní fàyè gbarú ẹ̀. Wọ́n ní wọ́n ti fẹ́ fún wa ní Yorùbá Nation, ṣùgbọ́n wọ́n náà fẹ́ fi clause sí. Gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbáláyé, ẹ bá mi pín ètò yìí kó lọ káàkiri pé káwọn bàbá wa má dán wò. Ó better ká sì rọra máa ṣe díẹ̀díẹ̀ báyìí ju ká fi kánjúkánjú ṣe lọ. Wọ́n fẹ́ fi clause ṣe mọ̀túmọ̀ clause. Ó ní orílẹ̀-èdè kan tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí tó fún ní freedom with clause, tó ẹ pàdé end of the day, àná aláàná yìí ni wọ́n já wọn sí kolombo. Mo kọ́ síbì kan, "We don't want Yorùbá Nation with clause." A ò fẹ́ ilẹ̀ olómìnira ilẹ̀. A gbọ́ pé wọ́n ti fẹ́ tọwọ́ bọ̀wé Yorùbá Nation lọ́sẹ̀ ní ká pariwo eléyìí síta. Ṣé mọ̀ pé ó ti pẹ́ tí àwa ti sọ wípé díẹ̀ báyìí ló kù tí Yorùbá Nation fi máa bọ́ sí? Nísìnyí báyìí, wọ́n wá ní kí gbogbo wa lọ pariwo síta wípé àwọn àgbààgbà Yorùbá, àwọn àgbààgbà Yorùbá, wọn ò gbọ́dọ̀ tọwọ́ bọ̀wé clause. Tẹ́ bá mọ̀ túmọ̀ clause, ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ jọ̀ọ́ bá wa kọ sí comment section. Bá mi já sínú ẹ̀. Ẹ̀yin tí ẹ bá mọ̀ ìtumọ̀ clause, ẹ bá mi kọ sí Yorùbá Nation. Ẹ bá wa pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, bàbá wa Ayọ̀ Adébánjọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ dúró tì wá, ṣùgbọ́n we will not accept Yorùbá Nation with clause. Kí nǹkan tó ṣẹlẹ̀ sí ìlú kan ní ọ̀dà India kó má bàa ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá. We are not gonna take it. Ìlú yẹn sì àná wọ́n ti fún wọn ní freedom tipẹ́tipẹ́. Àná ni wọ́n tún dá ìlú yẹn padà sábẹ́ India torí clause, àbàwọ́n clause jẹ́. Ẹjọ́ yìí, ìyá wa, tẹ́ bá mọ̀ túmọ̀ clause nílẹ̀ Yorùbá, ẹ bá wa kọ ìtumọ̀ ẹ̀ síbẹ̀. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dami, bàbá náà sọ pé àwọn ò fẹ́ Yorùbá Nation with clause. Wọn ò fẹ́ Yorùbá Nation tá a máa gbà after 10, 20 years tó máa dá padà sábẹ́ Nàìjíríà. A ò fẹ́. Oríṣiríṣi orílẹ̀-èdè nírú ẹ̀ ti ṣẹlẹ̀. Clause means ó máa clause, ó máa ní document tó máa gbé fún wọn, ẹ tọwọ́ bọ̀wé, after so many years ẹ máa padà sábẹ́ wa, tàbí ẹ lè gba orílẹ̀-èdè yín o, ṣùgbọ́n owó wa lẹ máa máa ná, kìíní kan lẹ máa máa ṣe, débi pé tó bá yá, wọ́n á wá gbé orílẹ̀-èdè Yorùbá lọ sí court. At the end of the day, wọ́n á dájọ́, wọ́n á wá win ní case. Àjọ àgbáyé á wá ní ṣèbáwá la sign clause.
So therefore, à ń sọ̀rọ̀ fún gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ má dán wò, a ò fẹ́. We don't want Yorùbá nation with clause. That is it. Fún ẹ̀yin àti bàbá wa tẹ́ bá mọ̀, à ń gbọ́ awuyewuye. Àwọn bàbá wa dẹ̀ ní ká lọ pariwo ẹ̀ síta. Wọ́n ní wọ́n ti fẹ́ sign Yorùbá nation but with clause. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ ṣoore fún wa, oore tó pé ní kẹ́ ṣe. We don't want Yorùbá nation with clause. Kò yàtọ̀ sí gbà, kò yàtọ̀ sí tá bá sì wà lábẹ́ Nàìjíríà. Ó dàbí ká wà lábẹ́ Nàìjíríà ẹ, ó dàbí kó sọ pé regional system of government, ó dàbí kó máa fẹ́ pè ní regional system of government, kó wá sọ pé okay o, a fi yín sílẹ̀ kí ẹ lọ ní Yorùbá nation yín. Ẹ wò gbà tá à ń run regional system of government, ǹgbà tó máa dá padà sí federalism, ṣèbí wẹ́rẹ́ ni, ṣèbí ẹ̀kan náà ni wọ́n da gbogbo ẹ̀rú tí wọ́n sọ pé okay o, pé federalism la fẹ́ máa lò. Àgbààgbà Yorùbá mélòó ló jáde tó wá sọ̀rọ̀ ńgbà yẹn? Àwa ọ̀dọ́ nìkan là ń sọ̀rọ̀ láti join. Ìdí nìyẹn tí a ò ṣe ní accept the clause. Tó bá jẹ́ pé ibùgbọ́n tí a bá tiẹ̀ ní backup àwọn àgbààgbà gan, a ò ní accept Yorùbá nation with clause. We don't want Yorùbá nation with clause. Ẹ̀yin ìyá wa, ẹ bá wa pariwo síta. Bàbá mi Ọláyọmí Kóìkì ti sọ lánàá, wọ́n sọ̀rọ̀ ilẹ̀ kún. Bàbá mi Ọláyọmí Kóìkì, the official spokesperson of Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ti sọ̀rọ̀ lánàá. Wọ́n ní àwọn àgbààgbà Yorùbá kan, wọ́n ti fẹ́ lọ máa tọwọ́ bọ̀ àwọn document kan pé ẹ ṣáà sọ pé ẹ ti fún wa, a ò fẹ́ wú ẹ̀. We don't want anything of such. Ó better ká sì remain as Nigeria. Tó bá dé ká ọ̀rá máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bá ṣe ń ṣe yìí, àwa mọ̀ pé ojú ọ̀nà la wà. Mo fi Ọlọ́run búra fún yín, ojú ọ̀nà la wà. Yorùbá nation with clause tí wọ́n fẹ́ fún wa yìí sìn, wọ́n fẹ́ fi pa wá lẹ́nu mọ́ ni. Ó dàbí kọ́ má fẹ́ sọ pé ẹ ó dá o, ẹ ká padà sí regional system of government. Ó dàbí kọ́ má fẹ́ sọ bẹ́ẹ̀, kọ́ wá lo another way, kọ́ wá sọ pé wọ́n fún wa ní Yorùbá nation but with clause. Owó kan náà sì la máa máa ná, kíní kan náà sì la máa máa ṣe ìgbà. No, we want 100% freedom, and we believe that òǹgbẹ gbẹ mí gan, ẹ jọ̀ọ́ má bínú. So we believe that none of our leaders are going to take it. A lè máa ṣe wàhálà láti jọjọ́ yìí, kọ́lọ́hun wá fẹ́ bless, kọ́lọ́hun wá fẹ́ dé ìgbìyànjú aládé, kọ́lọ́hun fẹ́ dé ìgbìyànjú aládé, kó wá jẹ́ wípé Yorùbá nation with clause ló máa fún wa. Who does that? Ẹ̀yin bàbá wa, ẹ má gbàbọ̀dé o. Tí bá sọ pé ẹ̀yin bàbá wa, ẹ má gbàbọ̀dé, ọkàn wa balẹ̀ pé bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Chief Sunday Igboho, a mọ̀ pé àwọn ò lè gbàbọ̀dé láéláé. Àwọn bàbá wa outside Yorùbá nation ni mò ń bá wí. Ah, kí ló dé? Ṣé wọ́n máa ń sun ẹran mẹ́ran kíkan kọ̀ọ̀kan pa ni? Kí ló dé tó ẹ pé yìí bàbá wa yìí, ibi nǹkan abnormal ni wọ́n ti máa ń bá yín? Ibi tí ò bá jẹ́ kó ti bá ọmọ ọkọ Yorùbá ló ti máa ń bá yín. Ẹ̀yin kó wá kóra yín jọ, ẹ wá lọ sọ pé okay o, Yorùbá nation tó ń pariwo yẹn, ẹ jẹ́ ká lo brain fún wọn, ẹ jẹ́ ká sọ pé a ti fún wọn ní freedom, but ká fi clause sí. We are not gonna take it. A ò ní gbà. Tẹ bá dé wò pé bóyá ẹ fi clause sí, tẹ fi wá sílẹ̀, tẹ bá ń gbọ́ bèbí Ẹyẹ tó bá ti fò ti gbéra. Mo fi Ọlọ́run búra fún yín, we don't want Yorùbá nation with clause. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa pariwo ẹ̀, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀. Ṣẹ́yìn àgbààgbà tó jẹ́ wípé ìsìn tá à ń pariwo freedom, ẹ̀ jà fún wa, ṣé ẹ̀yin lẹ máa wá jà nígbà tí clause tí ẹ clause tẹ fẹ́ sign? Ṣé bá ìgbà tó bá wá bẹ̀rẹ̀ sí ní affect wa, ṣẹ́yìn lẹ máa wá gbèjà wa? Ṣẹ́yìn tí wọ́n ń ba ayé àwọn ọmọ yín jẹ́, tí wọ́n ń ṣe oríṣiríṣi fún àwọn ọmọ yín tí ẹ̀ lè sọ̀rọ̀ sí, ṣẹ́yìn lẹ máa wá dìde gbà ẹ̀ tẹ máa gbèjà wa? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, we don't want Yorùbá nation with clause. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa wò ó pé kílé tí wọ́n á tú àṣírí báyìí síta. Eléyìí kì í ṣe àṣírí. This is bàbá mi Ọláyọmí Kóìkì, nǹkan tí wọ́n sọ túra òtòrò àná nìyẹn, bí 2 hours plus program. Mo wà bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ tó fi parí ẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé olólùfẹ́ bàbá wa Ọláyọmí Kóìkì ni mí, kò sí mi àtìgbà tí a ti bẹ̀rẹ̀ agitation yìí, mi tí miss fídíò wọn kan báyìí rí, àyàfi tó bá rẹ̀ mí pé wọ́n ṣe program mi, mo lè má comment. Kò sí program náà tí mi kì í wò. Bàbá wa Ọláyọmí Kóìkì ti pariwo síta sí. Ẹ dẹ̀ mọ̀ pé kí bàbá wa Ọláyọmí Kóìkì tó pariwo síta, ó máa ní bó ṣe máa jẹ́. Òun lèmi náà tún wá ń sọ fún yín pé I was also aware we don't want Yorùbá nation with clause. Àwọn àgbààgbà kan wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ kan láti tan àwa ọmọ Yorùbá, láti sọ pé òkè, ẹ má sọ pé fún wa Yorùbá nation, ẹ fún ó dàbí kan fẹ́yàn ní semi independent. Lóòótọ́ lóòótọ́, a máa dá dúró, ṣùgbọ́n àwọn náà máa decide everything ní wa lórí. Then kí la gba orílẹ̀-èdè fún? Tó máa wá di ọjọ́ tó máa di bí after 20 years, irú àwa yìí sì a lè ti dàgbà, ká lè ti darúgbó, káwọn ọmọ wa tó bá wá dìde, wọ́n wá bẹ̀rẹ̀ sí ni máa bá wọn fa wàhálà. Ṣáwọn bàbá wa yìí sì, ṣáwọn tó bí kalẹ̀ tó jẹ́ pé ẹ̀jẹ̀ tó wà lára wọn náà ló máa wà lára àwọn ọmọ yẹn, ṣé àwọn lọ́wọ́ fẹ́ jà fáwọn ọmọ wa? We are not going to take it. That is bull. We are not going to take it. Ẹ máa bá wa pariwo, ẹ̀yin ìyá, ẹ bá wa ṣe voice note. Kódà gan, bàbá mi Ọláyọmí Kóìkì ti ní kí bàbá wa Ìjáyà Ìjayà kó bá wa fi voice note síta, which is fact. Báwo ni ẹ ṣe máa fún wa ní independent ẹ̀tàn tó máa wá dọ̀la tẹ máa wá gbà padà ní ọwọ́ wa? We don't want it. Ẹ̀yin àgbààgbà, ẹ lọ sórí agbẹjẹmọ́wọ́, ẹ jáwọ́ náà wọ́ wa. Tẹ bá mọ̀ pé lè ṣoore kankan fún wa, ẹ fi wá sílẹ̀. Ẹ jẹ́ káwa ọ̀dọ́ dà ń jíjà yìí, ẹ jẹ́ ká máa jà bá ṣe jà yìí. Kí ni gbogbo orí burúkú yìí? A máa yà yín lẹ́nu pé báwo làwọn ọmọ yìí ṣe gbọ́ bẹ́ẹ̀ ṣe ń yọ́ só, bẹ́ẹ̀ làwa náà ń yọ́ gbọ́. Ẹ̀yin àgbààgbà gidi tẹ́ kì í ṣe àgbàyà, tí ẹ ò bá wọn lọ́wọ́ ní nídìí nonsense, ẹ bá wa sọ̀rọ̀ sókè. Bàbá mi, bàbá wa kò ti jẹ́ sí wa bẹ́ẹ̀ mi nìkan, bàbá wa, His Excellency President Bola Ahmed Tinubu, bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, omi tó tá òmìnira ni kẹ́ fún wa. A ò fẹ́ semi independent, a ò fẹ́ òmìnira tí a máa gbà tí àwọn ọmọ Fúlàní tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní bá àwọn ọmọ wa fa wàhálà in the next 50, 70, 100 years. Ìdí nìyẹn táwa ṣe sọ fún yín wípé ìjà táwa ń jà kò kí ń ṣe ìjà sí yìí. Tó bá jẹ́ pé jà sí yìí ni, pẹ̀lú wọn bá àwọn èèyàn tí mo mọ̀ with connection, everything, ebi ò pa mí nà. Kẹ wojú mi, ṣé mo ju ẹni débi ń pa ni? Àwa ń jà nítorí ọjọ́ iwájú wa, nítorí ọjọ́ iwájú àwọn ọmọ wa, nítorí ọjọ́ iwájú àwọn ọmọ tó ń bọ̀ nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ sílẹ̀ bàbá ẹ̀. We don't want Yorùbá nation with clause. Bàbá mi Ọláyọmí Kóìkì dárúkọ ìlú yẹn lánàá. Kẹjẹ lọ sí YouTube kí sáré lọ gbé fídíò yẹn jáde. Ìlú kan wà tó fún ní freedom with clause, tó jẹ́ pé at the end of the day.
Wọ́n ti dissolve wọn lánàá. Àná ni wọ́n dissolve wọn. Wọ́n dissolve wọn pé wọ́n ṣe orílẹ̀-èdè wọn. Àwa ò dẹ̀ fẹ́ rú ẹ̀. A dẹ̀ ń gbọ́ formation pé nǹkan tó fẹ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá ń sìn nìyẹn. Wọ́n máa sọ pé fún wa ní freedom láti lè fi pa wá lẹ́nu mọ́. We are not gonna take that. We are not gonna take that. Ẹni òmìnira tá a bá máa gbà, it is going to be total òmìnira, òmìnira tí a ò ní padà sóko ẹrú mọ́. Kò ní jẹ́ òmìnira tá a máa gbà tó jẹ́ pé after 10 years, táwọn ọmọ wa wọ́n á bẹ̀rẹ̀ sí ní sunkún káàkiri, tí a ò ní dá àṣẹ, tí a ní lè pàṣẹ nílẹ̀ wa. Gbogbo wa dẹ̀ la mọ̀ pé document lágbára gan. Kẹ máa gbọ́ o, kẹ máa gbọ́ lẹ́nu bàbá wa Ọláyọmí Kóìkì.
Until the 19th century, the term Kashmir denotes The Kashmir Valley between the Great Himalayas and the Pir Panjal Range.
Kashmir.
News kan jáde.
Ẹ máa gbọ́.
Ẹ̀rọ kí ni màá máa gbọ́ news lọ́dọ̀ Vantage ìyẹn bèbí yẹn, mo lákẹ̀kọ̀ọ́, mo lè má miss ẹ̀. Tí bá bá ní live ní 4 o'clock, màá lọ wo repeated kí ni tó ṣe. Ọ̀dọ̀ ẹ̀ mo ti gbọ́ news because India láti operate, very beautiful, very eloquent, well presented. Yorùbá movement here is part of India. Ṣé àwọn pé there's a tí mo kà níbẹ̀ tí mo fi ṣe analysis.
Ẹ máa gbọ́ o.
I are very careful lórí ìrìnàjò gan.
Ẹ máa gbọ́ o.
We have to be very, very careful because mo ní feelings pé Tinubu bá náà fẹ́ fi Nàìjíríà gbogbo break, ọmọ kò gbọdọ̀ sí clause kankan níbẹ̀ nínú.
Ṣé ẹ ń gbọ́?
This is very
Ṣé ẹ ń gbọ́? Kò gbọ́dọ̀ sí clause kankan. Ẹ ṣe ẹ program, ẹ jẹ́ kó lọ. Orí platform bíi mẹ́jọ ni mo ti stream báyìí báyìí. Total people tó ń wò mí lórí StreamYard nísìnyìí, 1.8 thousand. Ìjọ wo ni mo ti ní irú ẹgbẹ́ yìí? 1.8 thousand watching. It shows that this information is very, very necessary. Hey, Bayo Black, kí ló ń bọ̀ ọmọ ìyá mi?
Very important. Ẹ jẹ́ ká ṣe ìfọwọ́sí sí.
Ẹ jẹ́ ká share fídíò yìí. Ayo Black, mo kí ẹ.
Ilé tí mo fi sọ nísìnyí, nígbà tí mo lọ ka orí Guardian ni mo wà nísìnyí, mo wá lọ ka
Ẹ máa gbọ́ o.
Ṣé mo pé 70 years ago, wọ́n náà kọ̀ fún wọn ní autonomy, wọ́n ti gbà kúrò lọ́wọ́ wọn nísìnyí. 70 years ago, èmi àwọn wọn gbà wọn yẹn ní Jammu and Kashmir. Case yẹn ti lọ sí Supreme Court ní India. The current India
Ṣùgbọ́n gbọ́ kan tí bàbá wa ń sọ.
Ó ti ní àwọn ò ní gbà kí wọ́n ní free the self autonomy mọ́. So gbogbo àwọn táwọn sọ pé kí Tinubu restructure Nigeria, kó fún wa ní autonomy, what we should be asking for now is a full exit.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàmọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Láàúlá Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàúlá Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigeria's nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàúlá Bitter Tea, ewé
Ṣèbẹ́ gbọ́ nǹkan tí bàbá mi Ọláyọmí Kóìkì sọ? Ẹ káàbọ̀ padà. Bàbá mi Ọláyọmí Kóìkì sọ wípé tá a bá fẹ́ kúrò lára Nàìjíríà sìn, it must be a total exit. Ṣé mọ̀ pé ara clause kan ló affect wa lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, tí ó jẹ́ wípé à ń ṣe a ṣe amalgamation ní 1914 táwọn bàbá wa ṣe, tọ́níkàjọ lọ 100 years papọ̀, pé after that 100 years, oníkálukú á find way? But unfortunately, it was a trap for the Southwest. Òun là ń fight tí àìtí ìráyè jára wa gbà kúrò ń bẹ̀. Ẹ wá imagine, tá a bá wá jàjà jára wa gbà, tó jẹ́ kí a gba total freedom, ká wá lọ bọ́ sọ́wọ́ clause. That is nonsense. Kẹjá máa gbọ́ nǹkan tí bàbá mi Ọláyọmí Kóìkì sọ. Chief Sunday Igboho gan pariwo, wọ́n ní ká pariwo síta wípé we must not accept Yorùbá nation with clause.
Structure Nigeria kó fún wa ní autonomy. What we should be asking for now is a full exit o.
Full exit.
Ṣe mistake kankan mọ́. Bẹ́ẹ̀ ni Waris Ìlú Kashmir and Jammu máa ka ní délẹ̀ kó lè bá yé ọmọ Yorùbá. Ẹni lẹ́nu àtàwọn náà máa campaign, àti bàbá kékeré àti Ìgbòho àti èmi àti whoever, a gbọ́dọ̀ negotiate fún any halfway exit.
Ṣé ẹ gbọ́?
Full exit, kò gbọ́dọ̀ sí clause kankan nínú ẹ̀. Ẹ̀já gbọ́ bẹ̀rẹ̀ dáadáa. Ṣé mo kọ́rọ̀ clause tó wà nínú amalgamation kò máa ti lè di amalgamate sí?
Kí ni mo sọ lẹ́ẹ̀kan?
Our exit from Nigeria must be a full
100% freedom.
Without any clause. Tó bá dọjọ́ iwájú tí a bá ṣe full exit, ìjọba tó bá wá níjọ́ míì ó lè gba ìtagbà, wọ́n lè gbà kúrò lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká sáré ka bíbá article ẹgbẹ̀rún ní àbò. And this is, ẹ jẹ́ share link here because I always love to give my reason and lecture ní bíbá. So a máa ń fẹ́ ẹ má bínú pé kí ni mo wò ó mo gbé laptop sọ́wọ́ kékeré. Ẹ jẹ́ share link here pẹ̀lú wa fáǹfààní ìjọba fi lọ kà, because àwọn ọ̀jọ̀gbọ́n lè mi bá sọ̀rọ̀ ní bíbá, and it's always good to reference what you're doing. So Waris Jinadu is a beauty site with a slow view.
Máa gbọ́ o.
Bàbá ti travel káàkiri. Mo kí Wealth kí mo kí Black Ebony. Nigeria will not survive o. Yes, we will survive. Mo kí àbúrò mi. Mo ti pè mí pè mí. Mo ti pè nọ́mbà mi kò ní bí ó sì ní.
Àwa Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wá. Now, ẹ wo oríṣiríṣi àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. We have a lot of reasons tí a ò ṣe gbọ́dọ̀ gba clause, tí a ò ṣe gbọ́dọ̀ gbà sáwọn àgbà yìí lẹ́nu láti tọwọ́ wa bọ́ ṣọ̀lọ̀. Ẹ jẹ́ kí n mú láti bí báyìí. I want to make it quick. Now, ẹ wò gbà tó pa Abíọ́lá, àgbààgbà ilẹ̀ Yorùbá mélòó ló dìde? Ṣe báwọn ìgbà tí wọ́n annul judgement, kí ló ṣe? Ṣe báwọn ọ̀dọ́, àwa ọ̀dọ́ nìkan la jáde síta táwọn ọ̀dọ́ ń ṣe protest tó ń fẹ̀hónú hàn peacefully? Kò máa ságbàgbà Yorùbá ọ̀kan tó jáde. Ṣé ó gbọ́dọ̀ jẹ́ pé ilẹ̀ Haúsá ni wọ́n ti ní o? Ṣábíọ́lá gbọ́dọ̀ jọmọ Haúsá kí Nàìjíríà kó má pè ní ọdún náà lọ́nà? Ṣe fẹ́ sọ fún mi pé tó bá tí Abíọ́lá bá jọmọ Yorùbá, tó bá jọmọ Fúlàní tàbí Haúsá, kẹfẹ́ sọ fún mi pé bí ìdájọ́ yẹn ṣe lọ lóye máa lọ? Ẹ̀yin àgbààgbà onílẹ̀ Yorùbá, ẹ̀yin gan wà ní ọ̀pọ̀lọpọ̀ problem tá à ń fèsì ilẹ̀ Yorùbá. Ẹ̀yin gangan ní problem tá nílẹ̀ Yorùbá. Ẹ wo àwọn àgbààgbà Fúlàní, àwọn àgbààgbà Haúsá nílẹ̀ Haúsá, ẹ wo bó ṣe dìde, ẹ wo bó ṣe take ọ̀rọ̀ Kaduna bomb, Bomb yìí, kẹwọ́ take it very serious. Ẹ wo bó ṣe ṣe bẹ ní pé ẹ̀mí ẹ̀ jọ wọ́n lójú lóòótọ́. Nísìnyí wọ́n ti ń call for resignation the chief of armed staff just because ó jọmọ Yorùbá. Kẹwọ́ ṣe nílé ayé ẹ̀, kẹwọ́ ṣe nílé ayé ẹ̀ lára. Ṣe torí kó jọmọ Yorùbá ló wà bẹ́ẹ̀ sí, wọ́n call for resignation. Ẹ sọ fún mi, tó bá jẹ́ pé justice ló wá lóòótọ́, ṣé chief of armed staff ṣóun ló wa fighter jet tó drop bọ́ǹbù ni? Ọlọ́run gan ló mọ̀. Tí ó bá jára wọn, tó bá jára wọn Haúsá ìjọ ni wọ́n plot kìíní yìí, torí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kò ti ní kó ṣe investigation lórí ẹ̀. Ẹ wo ìgbà tí bàbá wa ṣe Sunday Igboho, ẹ wo iye ọdún tí bàbá yìí ló ní detention. Ọọ̀ni of Ifẹ̀ máa lọ kí wọn ní detention. Ẹ wo lẹ́yìn ìgbà tí wọ́n tún fi bàbá yìí lẹ̀, tí wọ́n release wọn sí Kòtónú, kó tó wá di pé bàbá yìí lọ sí Germany, Ọọ̀ni of Ifẹ̀ ò máa lọ kí wọn. Chief Sunday Igboho tí wọ́n ń jà fún gbogbo ìran Yorùbá, ìjà Ọọ̀ni of Ifẹ̀ wà níjà tí bàbá wa Chief Sunday Igboho ń jà o. Mo fẹ́ lè sọ pé ìjà Ọọ̀ni of Ifẹ̀ ló pọ̀ jù níjà tí Chief Sunday Igboho ń jà, pé kí àṣẹ lè padà sẹ́nu ọba. Bí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ṣe lágbára tó nílẹ̀ Yorùbá, under local government chairman ló wà. That is too bad. Bàbá wa ò lọ kí Chief Sunday Igboho, ṣùgbọ́n Emefiele tí kóòtù allege ẹ̀ pé criminal ni, tí kóòtù remand ẹ̀ sí prison, irúfẹ́ wo ni bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ní sí Emefiele tí wọ́n ní criminal ni? Ṣùgbọ́n bàbá wa tó jẹ́ Chief Sunday Igboho, ajìjàǹgbara, ajàfẹ́ẹ̀tọ́ ọmọ ènìyàn, ẹni tó ń jà pé kí gbogbo àwọn ọmọ Yorùbá lè wà láyé, ká lè ilé ayé gbé, pé kọ́ yé pa àwọn ọba wa mọ́, kọ́ yé pa àwọn bàbá wa mọ́, ẹni tó ń ja arújà yìí, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pé wọ́n rí wọn ni. Ṣùgbọ́n ẹni tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lose life wọn nígbà scarcity of naira, ẹ mọyì èèyàn tó kú lẹ̀ Yorùbá, ẹ mọyì àwọn èèyàn tó jẹ́ pé torí pé hospital ò rí owó gbà lọ́wọ́ wọn ni wọ́n ṣe attend sí wọn, ẹ mọyì ẹ̀mí tó bọ́ nítorí scarcity, ẹ mọyì àwọn ìyá wa tèmẹ́fìlè fìyà jẹ, tèmẹ́fìlè dẹ̀ ń kó new north lọ sílẹ̀ Haúsá. Èmi àwọn Eze Ndigbo wọ́n ń jà fún Emefiele tẹ́lẹ̀, but nígbà tí kóòtù kó àwọn evidence kọ̀ọ̀kan jáde, àwọn Eze Ndigbo wọ́n dákẹ́. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ lọ wá ń gbèjà àwọn ni wọ́n jáde nísìn. Àwọn Eze Ndigbo gan ò lọ visit Emefiele prison. Àwọn àgbààgbà ilẹ̀ Ìgbò, bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ra wọn tó, wọn lọ visit Emefiele prison. Bàbá tiwa, ọba àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, ọba first class tí gbogbo ọmọ Yorùbá ń rí bí bàbá, àwọn ló wá lọ visit Emefiele, ṣùgbọ́n wọn ò lè lọ sí Germany. Diplomatic passport ló máa wà lọ́wọ́ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Wọn ò lè lọ visit bàbá wa Chief Sunday Igboho ní Germany, tàbí kọ́ wá visit wọn ní ṣáwọn tí wọ́n tiẹ̀ lọ visit wọn gbà tó wà ní prison, ṣáwọn máa lọ visit wọn ní Kòtónú, wọ́n máa lọ visit wọn gbà tó wà ní Freedom Road. Kà máa wà ìtì sọ pé ní Germany. That is too bad. So ẹ̀yin bàbá wa tẹ̀lé ṣe eléyìí fún wa nísìn, a ò lè trust yín pé tẹ bá gbé tá bá gba clause pé ẹ máa jà fún wa nígbà yẹn, because tó bá fi clause sí Yorùbá Nation, àìtí gbà òmìnira o. Ó dàbí ìgbà tí wọ́n mú gbogbo wa, ó dàbí kéèyàn mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń jà fitafita, kéèyàn wá lè kó gbogbo owó yín sínú basket kan, ẹni tó gbé kóló dání, tó gbé kùmọ̀ dání, tó gbé megaphone dání, tó kó oríṣiríṣi nǹkan tí wọ́n fi ń dìjàgbara dání.
Tó wá gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa, tó kó sínú basket, tó wá tì, tó wá ní ẹ má worry ẹ. Ní moment yẹn, tó ní èmi ẹ gbomi, ẹ mú mi, tó wá gbé gbogbo nǹkan tí a fi ń pariwo yẹn, tó wá jù sínú odò. Ṣe rí pé wọ́n dá wa padà sẹ́sẹ̀ àárọ̀ ni? Torí tá a bá gba Yorùbá Nation with clause, automatically, nǹkan tó mú wọn tó fi fi clause sí ni wípé kó lè wà documented pé a ṣì ń padà bọ̀ lábẹ́ àwọn. Kí la wá ń ṣe yẹn sí? Ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pín fídíò yìí. A fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ bá wa pín fídíò yìí kó lọ viral. Ẹ jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó dé àwọn ibi tó yẹ kó dé. Ó wà very important. We must not accept any Yorùbá Nation with clause. A ò gbọ́dọ̀ accept ẹ̀. Yorùbá Nation tó bá ti ní clause, it is not for us and we are not gonna take it. A ò ní gbà á. Ẹ̀yin àgbààgbà wa, ibi tẹ́ bá wa dé tó, ibi tí ìkìtẹ́ ṣẹ́nu ayé wa tó, ó tó gẹ́.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ò rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Mo dẹ̀ tún fàsìkò yìí fi announce fún wa pé gbogbo wa la gbọ́ pé ìyá ìyàwó bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, pé wọ́n ṣaláìsí. Èyí ni wọ́n ń ṣe, kódà wọ́n ń ṣe 8 days wọn lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Àwọn èèyàn wa ti wà bẹ́ẹ̀, stand by, our people are there now. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn wa wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ mo yẹn ń sọ̀rọ̀ yìí.
Breaking news. Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 4th of December 2023, announcing the demise of our mother, the in-law to Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà, who died today being the 4th of December 2023. We love you, Mama. Sunre o.